Elédùmarè ọba ògóògó, ọba àjíkẹ́, ọba àjíkẹ́, ọba afẹ́nifẹ́re, ọba àjùwàpẹ́ agbẹnumọ́dẹ̀yìn afúnimọ́sẹ̀rẹ̀gún, ọba alógunlọ́lá ní ìlẹ́yẹ gbọ̀gbà tí gbára àdúgbò abọ́ gbọ̀gbọ̀ tí fi yọmọ ẹ̀ nọ́ọ̀fìn tó ìbà rẹ o, wọn ṣaláì gba ìdírẹ́bẹ̀ wa. Ìbà ẹ̀yin ìyá mẹ́rin oṣù mọ̀gà, ẹ̀yin láti rójọ́ kan àtẹ̀lẹ́jọ́ kan àti fún jòróró, ẹ̀yin ọ̀sánláńsóló òṣòló sálá, ẹ̀yin tẹ́ wẹ̀ nínú omi sálàǹsóló, òjijì fìrí ọdẹ́sàkóyaró àrò gidigba sàkóyò oògùn oníbàtẹ́ kò lè mọ̀jà tí bá níjà láì fọwọ́ kan ní ìbà lọ́wọ́ yá ti dímù jẹ èèyàn. Ìbà láàlú ògiri òkò òbẹ̀lẹ́kún sunkún kẹrù òbẹ̀lẹ́kún òbá dásọ̀rọ̀ tí ò tó dá sí ẹlẹ́kún sunkún láàárọ̀ yìí sẹ̀jẹ̀ onímí sunmi láàárọ̀ yìí sòfún ẹbọra tíjẹ́ látọ̀ pa èṣù mọ́sẹ̀mí mọ́sẹ̀lẹ̀ Yorùbá mọ́sẹ̀ kọ̀ọ̀kan nínú àwọn èèyàn mi tí wọ́n ṣagbátẹrù ètò yìí. Ọ̀tá wa ni ọlọ́mọ bá wa ṣe, ọ̀tá ilẹ̀ Yorùbá ni ọba wa dojúkọ. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ dọwọ́ rẹ lónìí o. Alápò kàtó dalápò rẹ bẹ́ẹ̀ kò lójúbà ilẹ̀ alánú ilẹ̀ ìbà rẹ. Nǹkan kan wà tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí lénìí. Bọ́dà wa kan wà lórí ayélujára yìí tá à ń lò yìí. Ọ̀rọ̀ tí mo sọ lọ́jọ́ ní nípa àṣà ilẹ̀ Yorùbá, nípa kùdẹ̀kùdẹ̀ àwọn ọba wa láwùjọ. Bọ́dà wa yìí náà wá sọ̀rọ̀ nípa ẹ̀, wọ́n yànnàná nípa ẹ̀, ó ká àwọn náà lára. Kò sẹ́ni tí ó gbọ́ Yorùbá tá à ń sọ lẹ́nu yìí tí kìíní yẹn ò ní ká lára. Ọ̀rọ̀ yẹn ká mi lára ń jọ yẹn nítorí Yorùbá tí mo gbọ́. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ mo rí ẹ̀ka kan tó sì torí ẹ̀ ṣe fọ́nrán tí sọ pé kìíní kan wọ́n bẹ̀rẹ̀ sí ní bá Aláàfin wà arrogant. Ẹ̀wọ̀n pé tó bá jẹ́ pé Aláàfin ló bá ṣẹ̀ sí lọ́dọ̀, bí mi ò ṣe ya, bí mi ò ṣe jáde nìyẹn, èmi ò kíá, èmi fi ìfadà apá kan dápá kan sí. Ẹ mọ̀ dáadáa, ẹ mọ̀ bí mo ṣe fẹ́ràn Olúfẹ̀ tó. Mo fẹ́ràn Olúfẹ̀ gan-an, ẹ má jẹ́ n parọ́ tàn yín jẹ. Ṣùgbọ́n àṣà òyìnbó ló dé tá à ń fojú egbò tẹ́lẹ̀. Ó sì wà lára nǹkan tí ò jẹ́ àtẹ̀síwájú. Nígbà táwọn tí ò mọ̀ ń pa àṣà wa, tí wọ́n wá gbé àṣà wa lárugẹ káàkiri àgbáyé, tán sọ di iṣẹ́, tán sọ di bísínẹ́sì, táwa tá a láṣà, táwọn lé Jésù àtànábì kiri ojú títì. Ibi tá a ti get it wrong nínú ìrìn àjò ayé wa nìyẹn. Àwọn lé àṣà láṣà tí ò ní túmọ̀, tá a mọ̀ túmọ̀ rẹ̀, àwọn lé kiri. Tó yẹ kí bàbá lọ lu wọn, wọ́n sì tún máa fi nǹkan hàn wá ní pé yìí bó ṣe rí rè. Àwọn lé àṣà wọn kiri, àsọdàṣà. But ibi táwa ẹni tó bá ríran táwa sọ pé èèyàn ní ọ̀làjú, kì í ṣe èèyàn ń sòyìnbó lẹ́nu àbó lọ lóyìnbó lọ́làjú o. But a lot of people mọ̀ pé kéèyàn lọ lóyìnbó àbó kàwé àbí ọlẹ́sọ̀yìnbó, òun náà ń pè ní ọ̀làjú. That is not ọ̀làjú. Ẹni tó bá lè identify problem ẹ̀, tó jókòó, tó wo culture ẹ̀ pé culture ń dáa gan, ìtàn pè ní ọ̀làjú nù. Ìwọ tó ń tẹ̀lé òfin òlu onílùú, tó ń tẹ̀lé culture oní culture, oúnjẹ olóúnjẹ lóúnjẹ tó wà lọ́làjú, ọ̀làjú ọmọ pé ipò ẹrú lọ wà ní. Ìtàn fọ́ọ̀sì àwọn bàbá rẹ jẹ ni wọ́n náà ń jẹ lọ́wọ́. Kò sí nǹkan tó fẹ́ fi prove ẹ̀. Torí ẹ̀ ni tá máa ń mú yàn bọ̀ pé yóò ṣe olórí níbì kan, tí n bá ti wo súrà ẹni yẹn bó ṣe ń ṣe pé like foreign things ju ti ìṣẹ̀dálẹ̀ tiwa lọ, bó ti mọ̀ pé à ní problem pẹ̀lẹ́ nìyẹn. Kò sọgbọ́n tẹ́ fẹ́ dálé ayé yìí, ẹ máa ní problem pẹ̀lú ẹ̀, nítorí pé kò ní ìrírí tó. Nígbà tí àwọn bàbá wa Awólọ́wọ̀ bẹ̀rẹ̀ sí ní rí ìrírí náà ń drop àwọn orúkọ wọn. Màá sọ kankan lénìí fún yín tí mo fẹ́ kẹ́ lọ dìmú. Ẹ wo ìlú tẹ̀ ń wò ní ilẹ̀ Haúsá tẹ̀ ń wò àtàwọn Fúlàní. Bẹ́ẹ̀ yìí ṣe bìlí pé wọ́n gọ̀ tó nílé ayé tí wọ́n gbé ẹ̀sìn kárí tó. Ṣe pé ẹni má gbẹ́sìn kárí òmùgọ̀ ni. Orúkọ wọn wọn yìí fi ṣeré. Orúkọ mọ́là, orúkọ Fúlàní àtorúkọ ọmọ Haúsá, wàláhì Haúsá yìí fi ṣeré. Wọn ò forúkọ ṣeré o. Ẹ lè rí tí ẹ bá pè yàn ní kíní kan kíní kan, Díẹ̀ nínú wọn tó gbẹ́sẹ̀ kárí jù ní ń jẹ́ bíi Muhammadu Buhari, ẹ̀ tí wọ́n pé ó gbẹ́sẹ̀ kárí ni. Tẹ́ ẹ bá wo Ṣàgàrí, Ṣàgàrí tó lórúkọ méjì tó ń jẹ́ apart from orúkọ Muslim tí ń jẹ́ Ṣàgàrí yẹn, orúkọ ìlú ẹ̀ ni. Àtíkù tẹ̀ ń wò, Àtíkù yẹn yìí ṣe orúkọ Muslim rárá rárá, orúkọ ìbílẹ̀ wọn ni. Dangote orúkọ ìbílẹ̀ ni, orúkọ ìlú. Gbogbo àwọn tẹ́ ń wò yẹn, tẹ́ ń wò lọ, tẹ́ ń wò lọ, tẹ́ ń wò lọ, wọ́n ní Dámẹ̀ráyà kíníkan, Isa Dámẹ̀ráyà, gbogbo àwọn tó akọrin ni. So orúkọ wọn, orúkọ ìbílẹ̀, orúkọ sàmì pọ̀ nu orúkọ Haúsá táwùsá ń jẹ́. Umaru Dikko, Dikko tẹ́ wọn kì í ṣe orúkọ mùsùlùmí ni o, orúkọ ìbílẹ̀ wọn ni Dikko. Kíníkan alájà kíníkan Ṣàgàyà Dóngóyárò, Ṣàgàyà gan kì í ṣe orúkọ kíní, orúkọ ìbílẹ̀ ni. Dóngóyárò orúkọ ìbílẹ̀ ni. Babangida orúkọ ìbílẹ̀ ni. Wọ́n pọ̀ lọ bẹ́ẹ̀. Ribadu tẹ̀wọ̀n orúkọ ìbílẹ̀ ni. Bó ṣe pọ̀ lọ nínú àwọn Haúsá nù tó ń jẹ́ orúkọ wọn tó jẹ́ orúkọ ìbílẹ̀ tí ì ṣe orúkọ mùsùlùmí. Mùsùlùmí ilẹ̀ Yorùbá bílẹ̀ ti rẹni tí ń jẹ́ Ramani Kasimu, ìbílẹ̀ ti rí Ibrahim Musa, ọ̀dọ̀ wa bílẹ̀ ti máa rí níbi táwọn èèyàn ò ní àgbọ́yé nínú kiri tó táwọn ìtàn pè ní ọ̀làjú kò ju kọ́kànlẹ̀ identify problem ẹ pé èmi ẹ̀yà tí mo ti wá rèé, kí ni oúnjẹ wa, oúnjẹ ìbílẹ̀ wa mo máa jẹ, ọmọ bó ṣe lè interact pẹ̀lú àwọn èèyàn rẹ tó jẹ́ tìbílẹ̀, nǹkan tá fẹ́, ọmọ bó ṣe lè handle ẹ̀. Ìtàn pè lọ́làjú nìyẹn. Bó èyí bí ní pé ọ̀làjú ni kéèyàn mọ nǹkan ilẹ̀ onílùú kó máa wù níwà òun lọ̀làjú rárá o. Mistake tẹ́ ń ṣe nìyẹn. N tí ń jẹ́ ká máa get ẹ̀rọ tá fi wà lójú kan dòní gbàm láfíríkà nìyẹn. Nígbà táwa máa ń padà pé àwa lajú, ṣé a kì í róyìnbó náà tí ò lajú tó jẹ́ pé olùkó ni òyìnbó mi tó luko dáadáa tó dẹ̀ jẹ́ pé òyìnbó ni, ìlú òyìnbó náà bí sí, tẹ́ pé òyìnbó náà ń ṣẹlẹ̀ náà ó dẹ̀ luko, ẹ̀ ti rí lára ìpínlẹ̀ kò wà enlighten, eléyìí ò lajú, kò ríta, kò mọ tí ń ṣẹlẹ̀ ń gbòòrò. Bóyá tó bá mọ tó ń ṣẹlẹ̀ ń gbòòrò, àṣà rẹ ló máa kọ́kọ́ ṣáájú, culture ẹ ló máa kọ́kọ́ hàn lára ẹ, táwọn máa kọ́kọ́ rí pé ah, ọ̀gbẹ́ni ń display culture ẹ̀, ah, boy yìí mo like ẹ̀, ó gbajúmọ̀, ó lajú, ó mọ nǹkan tí ń ṣe. Tó ń pè ní ọ̀làjú nìyẹn. Kì í ṣe alọ́ lóyìnbó, alẹ́ sọ òyìnbó lẹ́nu, kàwé, òun náà ń pè lọ́làjú. Èèyàn lè ka gbogbo ìwé ilé ayé yìí kó má lajú, kó má mọ ẹ̀yìn kùlé rẹ̀, ní tí ń ṣẹlẹ̀ lẹ́yìn kùlé rẹ̀ kó má mọ̀. So ẹ gbọ́ nǹkan tí bọ́dà wa yẹn sọ.
Àwọn ọmọ kóòtù òjíire nílé lóko lódò lẹ́yìn òde káàkiri àgbáyé, abúlé, ìletò, agbègbè, ìlú, gbogbo òòlù káàkiri àgbáyé tán ti ń ṣèdè Yorùbá, mo kí wa. Fọ́nrán mi tẹ́ ẹ fẹ́ wò yìí ṣerú rẹ̀ rèé. Ọpẹ́lọpẹ́ ọ̀gá mi ká síwájú mi Rasaki Mọ́gàjì, Mọ́gàjì bàbá, àwọn náà kọ́ mi béèyàn ṣe máa gbé fọ́nrán sórí fọ́nrán, òye mi ò dé bẹ́ẹ̀. Àmọ́ bí wọ́n bá gbérú fọ́nrán sórí fọ́nrán, àpèjúwe àti tí mo fẹ́ sọ̀lì lórí kò ní yé yín dáadáa. Ẹ rí i pé lẹ́nu bí ọ̀sẹ̀ tó lọ yìí, ìkànnú àwọn bọ̀rọ̀kìnní ọlọ́rọ̀ ilẹ̀ Yorùbá, àwọn olówó orílẹ̀-èdè Nàìjíríà tọ́jọ́ mọ́ bíbí ilẹ̀ Yorùbá wá ń bí bàbá wa kan, wọ́n ṣe 90 years. Níbi 90 years yìí, àwọn ọlọ́lá, àwọn bọ̀rọ̀kìnní ọlọ́rọ̀, àwọn ọba, àwọn èèyàn káàkiri àgbáyé ni wọ́n wá bẹ̀. Fọ́nrán tẹ wá wò gangan, fọ́nrán tí mo fẹ́ ṣàpèjúwe fọ́nrán tẹ̀ wò gangan òrè, fọ́nrán ẹ̀ lẹ́wọ̀ wọ́n lẹ́wọ̀. Ẹ rí i pé ní gbọ̀ngàn bí ayẹyẹ yẹn, àwọn lọ́ba lọ́ba náà wà lórí ìjókòó lọ, ibi àwọn ọ̀rọ̀ ọba yẹn gangan mo wá fẹ́ sọ̀rọ̀ lé lórí. Nígbà tí ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà nígbà kan rí, olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá wa látòwú, tí wọ́n ń bọ̀ wá sí tán wọlé síbi gbọ̀ngàn ayẹyẹ yẹn, bàbá wọ Onírìṣà, kábíyèsí Ọ̀jàjá Ọ̀ọ́ni, kábíyèsí o, bàbá wa dìde, wọ́n kí olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́. Bàbá wa ní kán jókòó, kán jókòó. First class ọba alẹ̀ Yorùbá ò gbọ́dọ̀ dìde kíyàn. Lẹ́yìn bàbá wa Onírìṣà, ọba kan tó wà lẹ́gbẹ̀ẹ́ wọn, ìjókòó lọ́ba yẹn wà tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ fi kí wọn. Ó wá di orí Aláàfin Ọ̀yọ́, ọba wa Akeem Ọ̀wọ́adé, ìjókòó náà ni bàbá wà. Ọ̀rọ̀ bàbá wa Aláàfin Ọ̀yọ́ yẹn làwọn ìwà ń sọ̀lì lórí. Àwọn ọ̀rọ̀ ọkọ̀ bákùngbé, àwọn ọ̀tí ọ̀yẹ́ kéèyàn máa sọ sí ẹrú gan, kámọ́ àti ọ̀pẹ́ èèyàn sọ sí baálẹ̀ lẹ́tọ̀.
Ká tó wá sọ pé ọba aládé tí ìsọba aládé yẹ̀bùyẹ̀bù tí ìsọba aládé lásán, first class ọba aládé ilẹ̀ Yorùbá, àti Tápà àti Núpì àti Kànúrí àti Bíbíò, àtẹ̀tọ́ mọ̀ ọ̀sọ̀, àtẹ̀tọ́ mọ̀ ọ̀sọ̀, àtẹ̀tí wọn ọ̀jọ́ tí wọn ọ̀jàwé oyè kankan lé wọn lórí ìdílé wọn, gbogbo wọn wá sọ pé ọba yẹn nígbéraga, sọ yẹ kó kí Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ bẹ́ẹ̀ yẹn. Ń mú lọ sínú òwe ìtàn ọba kan láti ìpínlẹ̀ Èkìtì, gbogbo àrọ́mọdọ́mọ ọba yẹn Ọlọ́run ní báyọ̀ ọmọ jẹ́. Ní ayé ìgbà tí bàbá wa gbólóhùn tán sì ń tukọ̀ Western Region, àwọn ọba tó kù dìde, ọba yẹn ò dìde. Aráàlú ni máa yan olóṣèlú, gọ́vnọ̀ ní, president ní, sẹ́nétọ̀ ní náà máa yàn wọ́n sípò. Ifá ni máa yan ọba aládé. Tí ìbá ṣe fáyé tó bàjẹ́ tá à ń fojú egbò tá a fi ń dóúnjẹ kọjá báyìí. Aláṣẹ èkejì òrìṣà ní gbogbo orí adé. Látìgbà tí ìjọba alẹ́ Gẹ̀ẹ́sì tán ti gba agbára lọ́wọ́ àwọn ọba, tán ti fi àwọn ọba sí under local government chairman, ẹ̀mọ́ ẹ̀gbọ́n bọ́n ṣe jẹ́ pẹ̀lú àwọn ọba tó kò sí first class ọba kan lórílẹ̀‐èdè Nàìjíríà, under local government chairman ni wọ́n fi wọ́n sí. Local government chairman superior jù wọ́n lọ, wọ́n ti gbàṣẹ lẹ́nu wọn, wọ́n ti gbẹ̀tọ́ wọn. Bí ìbá ṣe bẹ́ẹ̀, gómìnà pẹ̀lú ọmọ sọ̀rọ̀, ọba aládé ọ̀nà, ọba aládé ọ̀wà náà rò, òòṣà ọ̀nà rò fún èèyàn. Bí bàbá wo Ọ̀ọ̀nìrìṣà, Yorùbá ló lápọ̀nlé, Yorùbá ló láyẹ̀sí, Yorùbá ló ní ìkíni, Yorùbá ló ní ìmúra, Yorùbá ló lẹ́wà èdè. Báwọn bá nàró fẹ́nibọ́dì, wọ́n nàró tí wọ́n ní. Aláàfin Ọ̀yọ́ ò lè nàró. Ta ló tó dẹ́rú ẹ̀ wò láyé Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, ọmọ kú, ọmọ àrùn, ọmọ òfò, Adéyẹmí Lámìdí Pankopí, ojú ẹkùn iná, ẹ̀yìn ọkùnrin oòrùn, ta ló tó bẹ́ẹ̀? Àbí lọ́wọ́ jẹ́ ọba okun Adésíjú Adé Olúbùṣe, Ọ̀ọ̀nìrìṣà tó gbéṣẹ̀, ṣé Ọ̀ọ̀nìrìṣà ni ó dìde fún ta ni? Ọbásanjọ́ èsì èèyàn lásán lẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí ni tán fi máa sọ wípé àtìyá àti bàbá bọ́mọ wọn bá ìwọ̀ pèbí tó bá ìjọba lójú gbogbo ayé, wọn ò kúnlẹ̀, wọn dọ̀bálẹ̀ kí ni òòṣà lọ́mọ wọn. Àìfọjú orí sọ pé èèyàn kan bẹ́ẹ̀ ń pò ọlá, ẹnu yẹ̀bùyẹ̀bù kan náà fi pè ọlá. Gbogbo ẹ tẹ́ ń kọ wèrè, tẹ́ ń korí burúkú ní comment section, ẹlòmíì ayélujára ti fún gbogbo wa láǹfààní àti máa sọ̀rọ̀, ká máa wùwà, ká máa ṣèṣe wèrè tẹ́lòmíì ò fi gbègbè táwọn àna dínà rè ò ní bọ́nú ẹ̀. Kálàfin Ọ̀yọ́ máa dìde, máa kẹ́ kankan, máa kí tajá tẹran. Wọ́n ti fọ́jú gbogbo kinní yẹn papọ̀ débi pé àwọn ọba àgbèríko náà tí wọ́n ti ń bọ Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́, wọ́n ti ń bọ bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, wọ́n ti ń bọ̀ wọ́n lọ́wọ́. Ọba jọba lóòótọ́, ṣùgbọ́n ọba tún ní gírèdì jura wọn lọ. Àìmọye àwọn ọba kan tó yẹ pé ńgbà tí àwọn Aláàfin Ọ̀yọ́ tó gbéṣẹ̀, ńgbà táwọn okùn Adésíjú Adé Ọ̀ọ̀nìrìṣà tó gbéṣẹ̀, ńgbà táwọn ń lò jọba tán ń lo dáwọ́lá wọn lọ́wọ́, àwọn ọba tó kù kẹ́kẹ́ památì òro wọn lẹ́nu ni. Wọ́n wá ní èèyàn fọmọ kékeré jọba, bá fọmọ kékeré jọba sán ní ẹ̀rí fín ni. Òun kọ́ lẹ́ bọ̀wọ̀ mọ́, àṣàlù tó ti wá lẹ́ bọ̀wọ̀, ìṣe lẹ́ bọ̀wọ̀, ipò tó wà lẹ́ bọ̀wọ̀. Wọ́n á ní ọmọ ọdún mélòó ni kinní kan tó jẹ. Gbogbo ẹ̀ tẹ́ ń kọ wèrè comment section, ẹ jẹ́ sọ́ra káwọn alálẹ̀ mọ́ bínú.
Tó ọ̀rọ̀ lẹ́gbọ́ yẹn lẹ́nu brọ́dà wa yẹn, kì í ṣèmi nìkan ló ká lára. A lot of people tó gbọ́ Yorùbá tá a sọ dáadáa lẹ́nu lọ̀rọ̀ yẹn ká lára, ó ká everybody lára. Ọ̀làjú ò sí ń bí ipò ọba. Téèyàn bá jẹ́ ọba tó bá pọ̀ fẹ́ lajú, ọ̀ lajú bí Elégùṣì ni. Elégùṣì lajú gan. Elégùṣì ò lè dédé máa dọ̀bálẹ̀ káàkiri fún àwọn ọba kankan bó ṣe wà yẹn. Ọba tá a mọ̀ dáadáa ni Elégùṣì. Máa lo fine gold, á gbé gold tó jiná sọ́rùn, yóò dẹ̀ wọ tennis tó kínlẹ̀, yóò dẹ̀ jáde. Ẹ̀ bá níbi tó ti ń gbá golf àbò ń gbá table tennis. Ìta àwọn ọmọ Elégùṣì tán pè lọ́làjú nù. But orí ẹ̀ yẹn, ẹ̀ rí i pé ó wọ nǹkan sí orí ọba ìgbófo yóò wà lórí ẹ̀, kórí mọ́ gbófo ó wà lórí ọba. Ẹ̀ rí ìpè á ẹni láti jọ lọ́lá, ẹ̀ dẹ̀ rí ìkun ọwọ́ rẹ̀ lẹ́fìmọ̀kọ́ bá ní. Ìrùkẹ̀rẹ̀ rẹ̀ sì ní jìnnà sí torí tí ó bá kíyàn. Ìtẹ́ fi délégùsì mọ̀ nìyẹn. Ta nílẹ̀ Yorùbá tó sọ pé kò délégùsì mọ̀ àṣọ ọba kan nínú àwọn ọba Èkó? Ìtàn pè lọ́ba nìyí, ìtàn pè lọ́làjú nìyẹn. Tọ́ọ̀bà introduce new thing síjọba sápèrè rẹ, kì í ṣe bí kò yẹpẹrẹ léyìí tó wà ń bẹ̀. Ẹ̀kọ́ ni o, àbáyàn wí ìyẹn lọ bẹ́yẹn. Eléèkejì tá a fẹ́ mú wá, mò ń sọ̀rọ̀ nípa Sowore lánàá pé alára àwọn akọni tá a nílẹ̀ Yorùbá ní Sowore àti olóyè Sunday Igboho. Akọni pọ̀ o, Olóyè Gani Adams náà akọni ni wọ́n o, àmọ́jẹ̀ parọ́ tẹ̀yìn jẹ. Ṣùgbọ́n nítorí ọ̀rọ̀ tá a sọ lánàá, ọ̀rọ̀ méjì tá a rí mú wá nìyẹn. Lọ́tà bá mú títí ààrẹ wá, àmú wá. Èmi ò nítorí pé ẹ̀ ń bá yàn jà àbẹ́ ń bínú sí yàn kémi náà wàá máa bá yín bínú sí. Èmi ìṣerú ẹ̀dá bẹ́ẹ̀. Èmi àti yẹn lè mọ ìríra ká sọ̀rọ̀ rí. Olóyè Sunday Igboho ṣe wàyà ara ríra rí. Mi ìfojú kan olóyè Sunday Igboho rí báyìí gbé yìí. Ẹ̀ dá nọ́mbà àwọn ọmọ tí yẹn máa fi pè wọ́n pé ẹ káàárọ̀ bàbá, ẹ kújọ́ mẹ́ta. Mẹ́ẹ̀mọ́ àṣírí lẹ̀ ń gbọ́ lẹ́nu mi lẹ́ni. Sowore mi ò rí rí àjọ dówó náà wọn báyìí kájọ máa sọ̀rọ̀. Mi ò ní nọ́mbà rẹ̀ lọ́wọ́. Èmi ń ṣe tèmi bó ṣe yẹ kí n ṣàlàyé wọn fún yín ni. Táwọn èèyàn bá ṣe dáadáa láwùjọ yín, ẹ pọ́n wọn lé. Ẹ má jẹ́ ó dìgbà tá bá kú lẹ́sẹ̀ wàá máa ṣe ẹni eré lọ. Ayé ò rí bẹ́ẹ̀. Ẹ pọ́n wọn lé lójú ayé wọn kí wọ́n mọ̀ pé àwọn ò sí èèyàn gbèjà, àwọn ò sí èèyàn gbèjà. Bó ti rí nù, bó ti rí nù. Níjọ́ tí èmi àti bàbá mọ́ra, bàbá Professor Banji Akíntóyè, ibi program kan ni mo kàn déédéé rí call. Ẹni yẹn pè mí wípé bàbá ní kí n pe àwọn. Mo ní ah, mi ì ní nọ́mbà bàbá lọ́wọ́. Mo wá pẹ́ ni yẹn padà pé bàbá ní kí n pa wọn, mi ì ní nọ́mbà wọn. Lẹ́ni ẹ wá ní òkè wọ́n arrange bá a ṣe máa sọ̀rọ̀ ńsìn. Àkópẹ́ ó dẹ̀ arrange wọn, èmi àti bàbá dẹ̀ sọ̀rọ̀. Bí mo ṣe get bàbá, get in touch pẹ̀lú bàbá nìyẹn. Èmi ò mọ bí yẹn ṣe máa, mi ò ń parọ́, mi ò mọ bí yẹn ṣe máa wá nọ́mbà yẹn. Ọlọ́run àánú, ẹ lè rí kí n béèrè pé dákà ẹ bá ń wá nọ́mbà kíní kan. Àwọn lè tó wà lọ́wọ́ mi gan tí mo ti pè é, nọ́mbà tó wà lọ́wọ́ mi ṣé mo pè é? Iṣẹ́ tí mò ń ṣe, iṣẹ́ tí tẹ̀yẹ tí máa ń meet àwọn èèyàn lójoojúmọ́ ni. So ó ti mọ́ wa lára bó ṣe train wa ni. Training ló jẹ́ kó rí bẹ́ẹ̀ o, kì í ṣe pé any other thing, kì í ṣe gbéraga, training ni. Ọba kódà kó rí ọ̀rẹ́ rẹ tẹ́ jọ jẹ́ ọ̀rẹ́ tẹ́ ti mọ̀ tipẹ́tipẹ́, tẹ́ bá pàdé level training wa, tẹ́ bá pàdé, tẹ́ bá wà lẹ́nu iṣẹ́, ìwọ̀nba lẹ gbọ́dọ̀ ṣe. Ẹ ọ̀rẹ́ mi, ọkọ ọmọ pariwo, màá kàn fojú kí lọ́ọ̀kan ní, ah, welcome sir. Ó ti mọ̀ pé mo ti kí òun. Mo wá lè lọ bá a lẹ́yìn kí n pé, ah, ọ̀gbẹ́ni, ọ̀dọ̀ wa ló dé sí, ah, ọkùnrin òkú ìjọ mẹ́ta kíníkà kíníkà. Kò dẹ̀ sí right fún mi láti jókòó tì nínú yàrá ẹ̀. Orí ìnàró màá wà tí màá ti kí tí màá ti jáde. Tó bá fẹ́ kí mi àti òun lọ́rọ̀ papọ̀, a máa ó níbi tá a máa book ara wa sí láti lọ sọ̀rọ̀, kì í ṣe inú premises ibi tí mo ti ń ṣiṣẹ́. That's the standard tán fi train wa. Training ni train tí mo ti ṣe káàkiri ni tí mo sanwó ribiribi. So bó ṣe rí nìyẹn, ìdí tí òjò kó mọ́ mi lára nìyẹn láti máa lé nọ́mbà èèyàn kiri. Àwọn guest wa tó bá wá, tá a bá gbà lálejò, tá a bá rí service wa kó dáa, àwọn náà máa ń béèrè personal number staff pé, ah, let me have your number so that in case if I'm coming back to Nigeria or coming back to your hotel, so that I will just call you, I'll give you a call so that to make reservation for me. That is just it. But man get number from there, number a lot of àwọn alágbára alágbára ló wà lọ́wọ́ wa. Àṣírí lẹ gbọ́ lẹ́nu yẹn. So àti rí àwọn alágbára alágbára ti bá wọn pàdé láìmọye ìgbà tí máa ń dá, but iṣẹ́ wa ò gbá ká máa sọ̀rọ̀, ká máa dárúkọ àwọn èèyàn tá a ti bá pàdé. Iṣẹ́ wa tún ní secret, ó ní ìwọ̀nba tá a lè sọ mọ́ ní public. Iṣẹ́ mi nìyẹn tí ń fún mi lóúnjẹ. So ìdí nìyẹn, kì í sọ̀rọ̀ gbéraga. Ìdí nìyẹn, training ni. Èmi ìkànnì dédé máa báyà sọ̀rọ̀ fún mi, ah, mi ń salágbájá kíní kan ẹkúnjẹ́ mẹ́ta. The only thing ni pé tí n bá rí àkápẹ́ tó máa ń wá dáadáa sọ́dọ̀ wa tí mi wá rí fún 3-4 days, mo lè bí o ti ń pé bí oṣù bíi mẹ́rin márùn-ún mi rí ẹni yẹn, mo lè send text message, soft text message, àkàn kí wọn, àti rí yín tipẹ́ lọ́dọ̀ wa, ẹ pẹ̀lẹ́, thanks for patronage. Ó tán. Tẹ́ni ẹ bá dẹ̀ ti rí kọ́, ah, alágbájá nìyí, because àwọn náà dìídì gba nọ́mbà wa, kì í sàbí mo gba nọ́mbà wọn. Tán bá rí wọn appreciate ẹ̀. Kò sí ìmí àpè kí àìló mo rí kọ́, mo rí message ẹ, ó ṣe gan, ó ṣe, mo dúpẹ́, màá wá sọ́dọ̀ yín láìpẹ́ yìí, má worry.
Bó ṣe rí nìyẹn. Iṣẹ́ tí mo ti ń ṣe for good 20 years, more than 20 years tí mo ti wà lẹ́nu ẹ̀, gbogbo tí mo dà lé níbẹ̀ mo ti dà á. So ìdí nìyẹn. Ṣùgbọ́n torí pé mo like àṣà ilẹ̀ Yorùbá pàápàá jùlọ, òun ló jẹ́ kí kinní yẹn wà lára mi pé dandan dandan kí tó ni mo tún lè contribute sí society mi. Òun ló gbé mi débi iṣẹ́ tí ẹ rí tí mo tún ṣe yìí. Kẹ́lẹ̀ bá a mọ̀ àwa nílùú à ń bẹ̀ wọ́n ní ìwà rẹ̀ fà kí wà ń bẹ̀ kàkà yẹ ibẹ̀ ó bàjẹ́. Òun ni Yorùbá sọ. Ìdí nìyí tó ń gbé mi wá ní gbogbo ìgbà tí mo fi ń sọ àwọn nǹkan tẹ́lẹ̀ tí mo ń sọ yìí. Ẹ jọ, nítorí tọ́lọ́run Ọba, nǹkan kan ṣẹlẹ̀ ládùúgbò kan láìpẹ́ yìí. Mo fẹ́ chip in nǹkan kan lénìí. Ó wà spiritual somehow. Mo dẹ̀ fẹ́ kí kẹ́kàn kéèyàn káwọn èèyàn kan fi kẹ́kọ̀ọ́ ni. Ara àwọn ẹ̀kọ́ tá a gbé tó ìkalẹ̀ fún nìyẹn, tá a fẹ́ káwọn èèyàn sọnù. Bí oṣù bíi 5 6 sẹ́yìn, ìyá kan pè mí láti ìlú Àbújá. Wọ́n béèrè lọ́wọ́ mi, wọ́n ní, "Ah bàbá, àwọn ní challenge kan ni o." Kí ni challenge yẹn? Wọ́n ní ilé táwọn ń gbé, ṣe làwọn máa gbọ́ gbú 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 lóru, tẹ́nìkan kan tí ẹnìkan rìn bẹ́ẹ̀. Kí wàá lẹ ti ṣe sí? Wọn làwọn ti káàkiri káàkiri, àwọn ti náwó náwó. Bóò nílé yín ṣe rí? Mo béèrè question. Wọ́n ní inú bí estate ló wà, building tí wọ́n yẹn nìkan náà wọ́n dẹ̀ ti ń gbọ́ nǹkan gbogbogbò. Ẹ̀ pé ó ti ní kéèyàn ronú. Máa yẹn wá, wọ́n yẹn wá ń jẹ́ kó mọ yé mi pé òkè bíi ẹlẹ́ẹ̀kẹta làwọn wà, àwọn tó láwọn míì lókè àwọn wípé bọ̀ ọ̀dọ́ táwọn yẹn nìkan làwọn ti ń gbọ́ gbogbo, àwọn yòókù sàlẹ̀ ò gbọ́. Tó wá jẹ́ pé ọ̀dọ́ yín nìkan ṣe é ṣe nǹkan burúkú síbẹ̀ ní abẹ́ni tó gbókù ńbẹ̀ ló ṣe nǹkan burúkú sínú yàrá yẹn tẹ́ ẹ fi ń gbọ́ gbogbogbogbogbò lóru. Mo sọ fún ìyá yẹn pé mo ní ọmọ kan tí màá tẹ́jọ́ máa ń ṣe program dáadáa tó close mọ́ mi. Mo ní ẹ pé tó táìmù yẹn mi ráàyè bí oṣù 4 sẹ́yìn, kò sáàyè fún mi. Ní ẹ pé lágbájá. Wọ́n wá pè ẹni yẹn, bóyá wọn tiẹ̀ pé dèní. Mo sọ pé woman yẹn ò pè mọ́. Mo sábà máa ń rí àwọn similarity táwọn máa ń complain pé bíi káwọn sọ pé inú ṣọ́ọ̀pù kan àwọn wà ń bẹ̀, àwọn ń gbúrò ẹsẹ̀ ẹlòmíràn ní odidi ilé. Mo rí ìyá kan tó gbá síbi orí program kan tí ìyá yẹn ń ké pé ó ti gba gbogbo aṣọ tán lára àwọn, pé inú ilé yẹn, pé níjọ́ táwọn fẹ́ kó wọbẹ̀ ṣe àwọn èèyàn ń fà wọ́n ṣe yẹ̀yẹ́, pé àwọn dẹ̀ kó débẹ̀ tán wàhálà bẹ̀rẹ̀. Wọ́n ní wọ́n fi ilé ṣoògùn owó, pé bí ẹni tó ní ilé yẹn ṣoògùn owó. Gbogbo èrò tí àwa èèyàn máa ń rò láyé, èrò oògùn owó ni. Kíní yẹn máa ń pa mí lẹ́rìn gan. Ṣé ẹ rí ilé gbígbé? Ẹ̀kọ́ ni, ẹ̀kọ́ nílá tó nídìí kéèyàn ṣe làákàyè lé lórí gidi gan. Pásítọ̀ kọ́ ní máa tẹ́ bá fẹ́ ra even ilẹ̀ àti ilé rírà àti ilé gbígbé, pásítọ̀ kọ́ ní máa bá yàn wò ó. Mo ti sọ kíní yìí fún yín, bí ìgbà tí èèyàn fẹ́ fẹ́ ìyàwó tuntun ni tàbí èèyàn fẹ́ lọ́kọ tuntun, kì í ṣe pásítọ̀. Nítorí pé àwọn pásítọ̀ náà máa ṣì léyà, àwọn náà máa ṣìyàwó fẹ́. Àìmọye wòlíì obìnrin tó ṣe ọkọ yàn. Kíní yẹn pamọ́ gan, ó dẹ̀ gba ẹ̀kọ́. Mi láwọn babaláwo tí àwọn náà tọwọ́ wọn mọ́ náà wà o. Àwọn tọwọ́ mọ́ wà, àwọn tọwọ́ wọn ò mọ́, àwọn náà ń bẹ. Ó jọ wọnú ara wọn ni. Ṣùgbọ́n ní level pastor, àti èyí tọwọ́ rẹ̀ mọ́ àti èyí tọwọ́ rẹ̀ ò mọ́, kì í ṣe gbogbo wọn lọ́lọ́run yọ̀ǹda kìíní yẹn fún láti gẹ̀ẹ́tì àbá àfà, torí foreign sense ni wọ́n lò. Èyí tí sì ń ṣẹlẹ̀ orí ilẹ̀ Yorùbá ni, ilẹ̀ táwọn àwọn baba ńlá wa ti gbàgbẹ́ kọjá, tá a mọ tí wọ́n dánwò lórí àwọn ilẹ̀ yẹn kó tó di pé ilẹ̀ yẹn di títà rírà fáwọn èèyàn. Gbogbo ẹ̀kọ́ lóògùn owó mi láwọn ológun owó sí, ṣùgbọ́n gbogbo ẹ̀kọ́ ni oògùn owó tẹ́ ń gbọ́ tí ní yín lára òun, kì í ṣe gbogbo ẹ̀ lóògùn owó. Ẹlòmíì ojú ọ̀nà àlùjànnú kan Tẹ́ ń gbàbẹ̀ kọjá ló lọ kọ́lé sí ibi tó ti kànjẹ̀gbanu. Ojú ọ̀nà àlùjànnú ọ̀rọ̀ kan ní ń gbàbẹ̀ kọjá láti jọ gbogbo òlú tẹ́lẹ̀ tán tẹ̀ yí pátá. Bó ti ṣàlàyé ẹ̀ fún yín rí, wọ́n tu àwọn nǹkan kú, àwọn abẹ̀mí kan kú ń bẹ̀ náà fi tẹ̀lú. Ifá ni wọ́n fi wò pé location wo ni ìlú lè dúró sí. Àwọn tó ṣe wàhálà rú yẹn, ẹ̀yìn wọ́n fẹ́ rìnrìn àjò kankan, ẹ kà déédéé rí ilẹ̀ kìgìrì bím, ilẹ̀ ẹ ti kó síbẹ̀, ẹ ti bẹ̀rẹ̀ sí í mọ́lé. Ibi tí wàhálà ti bẹ̀rẹ̀ nìyẹn. Then nínú àwọn oògùn táwọn èèyàn máa fi kọ́lé, oògùn kọ́lé ń bẹ. Mo mọ àwọn wòlíì tán mọ̀ dáadáa, táwọn gan mọ̀ tó jẹ́ wòlíì, tó yẹ pé tán bá fi kíní ẹ̀ ṣe orí ilẹ̀, kó tó tọ́jọ́ 16, ilé ó sọ lórí ilẹ̀ yẹn, kò sọ́gbọ́n. Tí ilé bá dẹ̀ ti lè bẹ̀rẹ̀ sí ní di kíkọ́, àwọn nǹkan wọ̀nyí ní ìdí ètùtù. Tẹ́ ẹ̀ bá tù wọ́n, àwọn agbára yẹn ò ní kú ńbẹ̀. Dandan ni kí wọ́n yọ àwọn tí máa ń gbébẹ̀ lẹ́nu. Dandan dandan ni kí wọ́n yọ wọ́n lẹ́nu. But ọ̀pọ̀lọpọ̀ ò ní ní àkíyèsí sí gbogbo kìíní yìí. Ẹni tó ṣe oògùn owó ni wọ́n máa lé kiri. Mo ní ológun owó ló kọ́ bẹ́ẹ̀. Meanwhile, tó oògùn owó mi jẹ́ mẹ́tẹ̀ẹ̀jẹ̀ sọ̀rọ̀ lọ́bẹ̀ yẹn. Eléyìí tó ṣe kókó jù bẹ́ẹ̀ ni pé ọ̀pọ̀lọpọ̀ lẹ̀ nílẹ̀ ọ̀rọ̀ tó jẹ́ pé ọ̀rọ̀ ní ń gbé bẹ́ẹ̀ àbí bẹ́ẹ̀ àbójú ọ̀nà wọn tó ń gbà kọjá gbogbo gbà lẹ́yìn lọ kọ́lé sí. Àwọn ò ní rí ilé yẹn bí ilé, wọ́n mọ̀ rí bí ojú ọ̀nà ni gbẹ wọ́n mọ̀ gbà lójoojúmọ́. Ó dẹ̀ ti di aago tó ń gbà bẹ̀ kọjá. Ìrírí mi kan ní 1979, nígbà tí iná wọ ìlú mi ní 1979, 78, 79 ní iná wọ ìlú tí mo ti wá. Nígbà tí wọ́n fẹ́ máa wá rí òpó tó fẹ́ máa rí póòlù ṣe wáyà, àwọn tó ṣe kíní ẹ̀ ń jọ́nà lọ́hùn àtàwọn òyìnbó tó ń jọjọ́ wá, wọ́n wá ń sọ pé àwọn igi ìrókò ńláńláńlá tó wà láàárín ìlú yìí, wọ́n níbẹ̀ lẹ́mí kábíyèsí wà, kábíyèsí ìgbà yẹn, kábíyèsí àná, kábíyèsí yẹn náà sílẹ̀ wọ̀, àwọn náà papòdà ní I think 1980 ní kábíyèsí kú. Bàbá wa ń rẹ́rìn pé àwọn èèyàn gan náà máa dára wọn láàmú. Wọ́n níbẹ̀ lẹ́mí kábíyèsí wà pé kíní kan tó bá ti gégi kábíyèsí òkú, àmín, kábíyèsí ò nígbà kan ó gégi. Kábíyèsí ní ẹ lọ géńdàgé pé àwọn tó wà bẹ́ẹ̀ làátù àátù wọn kúrò ní. Àwọn tó dẹ̀ wà ń bẹ̀ wọ́n lórúkọ tí wọ́n ń jẹ́ táwọn ọmọ ìlú mọ̀. Àwọn ọmọ tán bílẹ̀ nílé mọ̀ mọ̀, ṣùgbọ́n àwọn ará àjọ àwa tá a mọ̀ gbà yẹ a mọ̀. Wọ́n ń pè kan ní Olúmọ́kùn, wọ́n ń pè kan ní Adémọ́kùn, wọ́n ń pè kan ní Ìdí Ògùngùn. Ìrókò mẹ́tẹ̀ẹ̀ta yẹn nílùú Ọba Àgùn. Ìgbà tí wọ́n tù wọ́n, tí wọ́n rí tí atẹ́gùn yẹn fẹ́ jáde tó gbé aṣọ funfun jáde kúrò lórí ìrókò tí ń gbé lọ, ní kábíyèsí ní àwọn tó wà ń bẹ̀ náà jáde náà lọ yẹn, pé tẹ́ bá fẹ́ ṣe é ṣe é ṣe ni wọ́n tó rí iná fà wọ Ọba Àgùn ní iná yẹn tó tàn. Iná yẹn náà sì ń lò dọ̀la, kò sábúrú kankan bẹ̀. Obìnrin kan wá jáde láti ìlú Ọ̀tà ń bìbàyìí lánàá tí mò ń wo fídíò kéde ẹ̀ lórí TikTok. Ẹ má kó wá lọ gbogbo àwọn láńlọ́ọ̀dù tó kó wá lọ gbogbo pátá náà kú tán. Bàbá àwọn Ọlọ́run ló yọ kíníkan kíníkan. Tí ẹ bá jẹ́ bílíọ̀nìà tó bá ralẹ̀ sí Ìlógbò Ọ̀tà, ojú òré nǹkan kan, ayé rẹ̀ ó ta ni yóò di kọ́bọ́lẹ̀sì, yóò di kíníkan. Mo wá dúró, mo wá mérí báyìí. Ìlú gbígbé ò ní pé kéèyàn ó tòṣì. Ṣé ẹ mọ̀ pé Ìlógbò tẹ́ ń sọ yìí, àmẹ́yẹ yẹn bẹ́ẹ̀ tó jẹ́ multi-billionaire tẹ́ ẹ lè mọ̀, tí ò ní jẹ́wọ́ fún yín láéláé pé multi-billionaire lòun, tí ó mọ̀ nílé káàkiri, tó jẹ́ pé Ìlógbò Ọ̀tà ẹni ń gbé, òun ló pọ̀ jù. But kí lọ́pọ̀lọpọ̀ máa ń gbàgbé ni pé a máa ń gbàgbé àti tulẹ̀ ilẹ̀ tútù. Ibi tẹ́ ẹ fẹ́ jókòó sí ẹ gbọ́dọ̀ tú. Gbogbo ẹ lọ wo history ilẹ̀ Yorùbá pátá, gbogbo ìlú tí wọ́n tẹ̀, wọ́n tù wọ́n ni, wọ́n wá fi kóòdì kan delẹ̀ yẹn mú. Ìlú tẹ́ ẹ bá ti wọ̀ tí wọ́n èyí bá ti gbẹ́bọ kẹ́bẹ́bọ lóríta ládùúgbò yẹn, ẹ ṣọ́ra láti gbèrú àdúgbò bẹ́ẹ̀. Ewu wà ń bẹ gan.
Ìlú tẹ́ bá rí tẹ́ bá ń gbẹ́bọ tán kẹ́bọ sórí ìta tán ti gbá tán ṣàwo, one way or the other, wọ́n ń tu àwọn alálẹ̀ ìlú yẹn. Kò sọgbọ́n tẹ́ fẹ́ dá ìlú yẹn ó rọrùn. Ẹ lọ wo Kòròdú, àdúgbò kan wà ní Kòròdú tó yẹ pé ẹbọ ńláńlá, ẹbọ kàkà tí kagúnláyà ni wọ́n máa ń gbé síbẹ̀ ní ìlú Kòròdú bí. Ẹ wá wo èèyàn tí ń bẹ ń Kòròdú, ẹ lọ bẹ̀ lọ́wọ́ wọn pé ṣé Kòròdú ò gbé wọn. Ẹ wá lọ mọ́ fi compare àwọn ìlú tẹ́ ń sọ yìí, tẹ́ pé chọ́ọ̀chì ló pọ̀ ju gbogbo àwọn àdúgbò tẹ́ ń sọ yìí, wọ́n ti gba gbogbo lẹ́yìn mọ́ yín lọ́wọ́ tán bẹ̀. So bóun ló ṣe fẹ́ rọrùn gbogbo yín pátápátá lẹ̀ níbi tẹ́ ń lọ́mọ́ tó jẹ́ nǹkan ìbílẹ̀ àfi nǹkan foreign foreign foreign. Ìlú tẹ́ẹ̀tù kò rọrùn. Ẹlòmíì ìṣẹ̀dá tiẹ̀ ó rọ̀ mọ́, ẹlòmíì ìṣẹ̀dá rẹ̀ kò rọ̀ mọ́. Bí kìíní yóò ṣe wọnú ara wọn nù jágajàga. Ìyẹn máa tu ìlú gbé ni. Ìlú tẹ́ ẹ wọ̀, tẹ́ ẹ bá ti rí pé ah kìíní ìfẹ́ rí bákanbákan, Ifá lè sọ fún yín pé ìlú tẹ́ ẹ wà ń dáa, pé ìlú tẹ́ ẹ wà yẹn dáa gan, ṣùgbọ́n yóò wá sọ kankan fún yín pé tó bá lè gbé àwọn ìgbésẹ̀ báyìí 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 báyìí, ó rí pé ó rí tí ẹ mú kó ń bẹ̀. Báwọn yẹn ṣe pariwo àbọ̀rọ̀ nìyẹn títí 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 tí ládùúgbò wọn ní àbọ̀rọ̀ ò dáa kìnìkan kìnìkan. Ṣẹ́mi wàá bọ̀rọ̀ yẹn lẹ́lòmíì tí ń tàtibẹ̀ lọ lóyìnbó, tàtibẹ̀ lọ kọ́lé síbòmíì, tàtibẹ̀ lọ ṣe tó sì tó kọ́lé sábọ̀rọ̀. Ara ẹni tó nílé márùn-ún nínú àbọ̀rọ̀ tán ní ò dáa. Àrínú bíldìn míì tẹ́lẹ̀ mi ò gbalẹ̀ síbẹ̀, wọn ní ilé wọn, ilé táwọn èèyàn pé ń kọ́ lọ lé wọn láti bẹ̀. Ṣùgbọ́n ẹ̀yin lẹ́ẹ̀tùlú tẹ̀ ń gbé, tẹ́ bá wá rí àwọn ibì kan táwọn kan gbé bẹ́ẹ̀ tí wọ́n ń gbàbẹ̀ lọ kọ́lé tí wọ́n ẹ̀ máa rú ẹni tó nílé yẹn ìgbésẹ̀ tí ń gbé. Tẹ́ bá lọ bá wọn tí ìbá gbégbèsè pàdé nínú ilé kan tí gbogbo yẹn jọ rí bákan kan náà, bákan kan náà lẹ́sẹ̀ jọjọ máa rí lọ. Tí mo fẹ́ fàyọ ń bẹ̀ nìyẹn. Ẹ má jẹ́ káwọn èèyàn kì í sínú ìdààmú àbí ìkọkànlókè roro tí ó máa mú yín páyà pé ẹ ti sílẹ̀ rà, ẹ ti sílé gbé. Ẹ̀yin ni kẹ́ ẹ mójútó gbogbo ibikíbi tọ́lọ́run bá sọ ẹrù yín kà, ẹ mójútó bẹ́ẹ̀ ni, ẹ sọ bẹ́ẹ̀ dílé, ẹ ra bẹ̀ gbé. Ṣé mo gbogbo àwọn àdúgbò tá à ń sọ yìí ní Ìgbò ń gbé, ìlógbò tẹ́ ẹ sọ yìí Ìgbò ń gbé bẹ̀, wáyé táwọn Ìgbò bẹ̀ wá máa tòṣì káwọn máa sákò. Yorùbá, ẹ lọ kíyèsára, ẹ ti ń deviate kúrò lójú ọ̀nà tí wọ́n mọ̀ wá mọ́, ẹ ti ń tọwọ́ bọ àwọn ibi tí tẹ́ ẹ ti ní oko parun, tẹ́ ẹ ti ní rí ààbọ̀ kankan, táwọn yóò kàn máa kó yín sì gbowó lọ́wọ́ yín lọ́sọ̀ọ̀sẹ̀. Tó mú mi wá léde nìyẹn. Ọlọ́run ọba láàánú yóò jẹ́ kílẹ̀ Yorùbá gba ìdáǹdè, àní rí láburú lágbára Ọlọ́run ọba yóò dáa, kò ní jù bẹ́ẹ̀ lọ. Èmi ti yín tòótọ́, bàbá àṣà.